Àyàn tójú bọ yẹn ní bẹ ní gbàgede. Làbákí Akéwì lè fẹ́ jẹ́. Bọ́ọ̀mọ̀ mi ọ̀sá ti gbóhùn ẹnu mi. Èmi ní Làbákí Akéwì gẹ́gẹ́. Òpómúléró náà ṣẹlẹ̀ àwọn bàbá mi òpómúléró mọ̀jà lẹ́ẹ̀kan. Èèwọ̀ tá a fẹ́ fẹ́ sí. Ọ̀rọ̀ àgbàlẹ̀ ọ̀nà nílẹ̀ bàbá mi. Èmi ló kóróṣọ, òpó gbàjá, àgbà ló kó kan dúdú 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 lábẹ́ aṣọ ni. Bọ́ọ̀ mìíràn sọ gbóhùn wẹ̀rẹ̀ ni, ọmọ sà ọ̀jíyọ lọ́bẹ̀. Bọ́ọ̀ mọ̀ mi, ọ̀sá ti gbóhùn ẹnu mi. Èmi ní Làbákí Akéwì gẹ́gẹ́.
Màmá yẹn gangan ni.
Torí bá ti fẹ́ máa fèyí ṣe lọ.
Àtúnjẹ bá ti ká.
Mọ̀ fèyí ṣe lọ. Bàbá lọ, àdé o,
Bàbá lọ, àdé. Bàbá lọ, àdé, bàbá lọ, àdé. Kòdè kòdè, kòdè kòdè làwọn kàkòdè bàbá lọ.
Bá a bá lọ àádé o, bá a bá lọ a máa dé.
Ọlọ́run á máa dé ní oṣù ọ̀.